Ìgbàanì. Apá kẹta, ohùn tàbí ọ̀rọ̀ ìgbàanì. Níbi tí a kà yìí, a rí pé Ọlọ́run lè bá ara rẹ̀ dá májẹ̀mú nítorí ènìyàn. Ọlọ́run dẹ̀ lè bá ènìyàn dá májẹ̀mú nítorí ara rẹ̀. Ọlọ́run dẹ̀ tún lè bá ènìyàn dá májẹ̀mú nítorí ẹni yẹn fúnra ẹ̀. Ọlọ́run lè sọ pé mo bá ara mi dá májẹ̀mú, gẹ́gẹ́ bó ṣe bá Ábúráhámù dá májẹ̀mú. Ó ní èmi ni mo fi ara mi búra pé ní bíbùkún fún Ábúráhámù, màá bùkún fún ẹ. Ìyẹn túbọ̀ sí pé Ọlọ́run lè bá ara rẹ̀ dá májẹ̀mú pé lọ lábẹ́ bó ti wù kó rí, èmi ni mo bára mi dá májẹ̀mú yẹn, mi ì ní jẹ́ kó gun borí ẹ̀. Ìwọ lè mọ̀, o dẹ̀ lè má mọ̀. Wàá gbọ́ wípé gbogbo ogun tó ń gbé, ogun yẹn ò ní pa lórí ẹ̀. Kì í ṣe nítorí àdúrà rẹ ń gbà mí tàbí nítorí àwẹ̀ rẹ. Ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí májẹ̀mú tí Ọlọ́run ti fi ara rẹ̀ dá nítorí ara rẹ̀ lórí ayé rẹ̀. So ó ní èmi ó sì bá ara mi dá májẹ̀mú. So ohun ìgbàanì ló jáde sí Nóà lẹ́yìn ìgbà tó ti gbọ́ràn, tí wọ́n ti jáde kúrò nínú ọkọ̀ ní after 40 days and 40 nights. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní dá àwọn májẹ̀mú kan tó ní agbára débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a rí lójú ọ̀run, ó jẹ́ májẹ̀mú láàrin Ọlọ́run sí Ọlọ́run, àti láàrin Ọlọ́run sí ènìyàn, àti láàrin Ọlọ́run sí ìran ìran, àti láàrin Ọlọ́run sí àwọn ẹranko. Ibùdó àwọn ẹranko tó ọ̀tí ẹ̀ tí ìbí láyé, Ọlọ́run ti ní májẹ̀mú lórí wọn. Ohun ìgbàanì, ohun yẹn ṣe pàtàkì nínú ayé mi àti ẹ̀yin láti lè jẹ́ kó bá wa rìnrìn àjò 2025 tí a wà yìí, torí ohun tó jáde sí ayé inú àti àwọn ọmọ rẹ̀, ohun yẹn ló fún àwa ní ìgboyà láti jẹ́ ká wà lórí ilẹ̀ alàyè títí lè sìn. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, tẹ bá kíyèsí àwọn ìgbà kan, òjò máa rọ̀ wá ní òjò ọlọ́jọ́ 7. Òjò yá rọ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tó bá tó stage kan, òṣùmàrè máa wá yọ lójú ọ̀run. Nígbà mìíràn wà, a máa mú fóònù, a máa ya òṣùmàrè yẹn, a máa wò kó fàyò. A nímọ̀ pé time yẹn inú ń bí Ọlọ́run. Ọlọ́run fẹ́ fomi pa ayé rẹ̀. Eléyìí ò ń ṣe òjò ọlọ́jọ́ 7 bọ̀ tó wá rántí májẹ̀mú tó ti bá bàbá ńlá wa Nóà dá pé nígbà tí àwọn èèyàn bá ṣẹ̀dé bí pé mo fẹ́ fomi pa ayé rẹ̀, tí bá ti wá rántí òṣùmàrè yìí, màá wá yí ìbínú mi kúrò. Time yẹn ni rainbow, òṣùmàrè máa jáde. Ìyẹn túbọ̀ sí pé Ọlọ́run rántí májẹ̀mú rẹ̀ tó bá ẹnìkan dá, tó jẹ́ bàbá ńlá wa, nítorí ìgbọràn ọjọ́ kan ṣoṣo tó gbọ́ láti lè kọ́ ọkọ̀ ìgbàlà fún 120 years. So òṣùmàrè yẹn ò kọ̀ déédéé yọ bẹ́ẹ̀, ó yọ nítorí ohun ìgbàanì. Ìyẹn túbọ̀ sí pé tó o bá bá Ọlọ́run rìn, tàbí tó o gbàdúrà, tàbí tó o ṣiṣẹ́ fọlọ́run, tàbí tó o fara rẹ rúbọ fún Ọlọ́run dé stage kan, tí ohun ìgbàanì bá jáde sí ayé rẹ, ibùdó tó o bá ti kú, àwọn ọmọ rẹ, ọmọ ọmọ rẹ, ọmọ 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 rẹ, wọ́n á máa jẹ̀gbádùn ohun ìgbàanì yẹn títí láéláé. Ìdí ẹ̀ ló jẹ́ pé gbogbo ohun tó bá máa nú ẹ láti lè rí ohun ìgbàanì yẹn gbà, láti lè jẹ́ kí ohun ìgbàanì yẹn fọ̀ sínú ayé ẹ, á lè jẹ́ ogún ayérayé fún àwọn ọmọ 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 rẹ nígbà tí wọ́n bá ti lọ. Abraham, Noah ó ti lọ, ṣùgbọ́n ìgbádùn yẹn ó sì wà títí òní olónìí nítorí ohun ìgbàanì. Ẹ jẹ́ lọ sí Genesis chapter 11, Genesis 11 from verse 1 to 9. Ohun yẹn sì ń sọ̀rọ̀. Gbogbo ayé sì jẹ́ èdè kan àti ọ̀rọ̀ kan. Ó sì ṣe bí wọ́n ti ń rìn láti ìhà ìlà oòrùn lọ, tí wọ́n sì rí pẹ̀tẹ́lẹ̀ kan ní ilẹ̀ Sínárì, wọ́n sì tẹ̀dó síbẹ̀. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti súre fún wọn pé ẹ máa bí sí, ẹ máa rẹ̀, ẹ kún gbogbo ayé, ẹ má dúró lójú kan o. Wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò àyànmọ́ yẹn. Gbà tó dé stage kan, wọ́n lọ bá rí ìlú kan tí a pè ní Sílárì, wọ́n bá tẹ̀dó síbẹ̀ pé wọ́n ẹ má jẹ́ ká fọ́nká jáde lẹ́yìn tó jẹ́ pé gbogbo wa èdè kan náà lákújọ ń sọ, àdẹ̀mọ́wọ́ ara wa, ẹ jẹ́ ká kú wà lójú kan, tí ò dẹ̀ ń ṣe ìfẹ́ Ọlọ́run rárá. Wọ́n sì wí ìkíní sí ìkejì pé ẹ wá ná, ẹ jẹ́ kí a mọ bíríkì, kí a sì sun wọ́n jiná. Bíríkì ni wọ́n ní ní òkúta, ọ̀dà ilẹ̀ ni wọ́n sì fi ń ṣe ọrọ̀. Wọ́n sì wí pé ẹ wá ná, ẹ jẹ́ kí a tẹ ìlú kan dó, kí a sì mọ ilé ìṣọ́ kan orí èyí tí yóò kan ọ̀run, kí a sì ní orúkọ kan, kí a má bàa túká sórí ilẹ̀ gbogbo. Olúwa sì sọ̀kalẹ̀ wá wo ìlú àti ilé ìṣọ́ náà tí àwọn ọmọ ènìyàn ń kọ́. Olúwa sì wí pé kíyèsí, ọ̀kan ni àwọn ènìyàn, èdè kan ni gbogbo wọn ní, èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe. Ìjẹ́ nísinsìnyí kò sí ohun tí a lè gbà lọ́wọ́ wọn tí wọ́n ti rò láti ṣe. Ẹ wá ná, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ lọ, kí a sì dà wọ́n ní èdè rú níbẹ̀, kí wọn kí ó má ṣe gbédè ara wọn mọ́. Bẹ́ẹ̀ ni Olúwa sì tú wọn ká láti ibẹ̀ lọ sí orí ilẹ̀ gbogbo.
Wọ́n sì pa ìlú tí wọ́n ti ń tẹ̀dó náà tì. Nítorí náà ni a ṣe pè orúkọ ìlú náà ní Bábélì, nítorí níbẹ̀ ni Olúwa gbé da èdè aráyé rú láti ibẹ̀ lọ. Olúwa sì tú wọn káàkiri sí orí ilẹ̀ gbogbo. Níbi tí a kà yìí, lẹ́yìn ìgbà tọ́lọ́run ti súre fún wọn, wọ́n wá tún wò pé wò ó, gbogbo tọ́lọ́run sọ yẹn, àpò ara ẹ̀ ló sọ sí. Ẹ jẹ́ ká kóra wa jọ kó sójú kan. Bẹ́ẹ̀ ni, ká má tú káàkiri, ká kọ́ ilé ìṣọ́ kan kó ga kó kan ọ̀run. Débi pé tí Ọlọ́run bá ṣe àwọn nǹkan kan tá à láì, ká lè gúnbẹ̀ lọ, ká gbàbẹ̀ wọnú ọ̀run lọ, ká lọ sọ fọ́nà pé Ọlọ́run wá o, gbogbo ohun tó ń ṣe ìyàwó láìpẹ́ o, ó yẹ kó ti rẹ òjò rẹ, ó yẹ kó ti fátẹ́gùn náà, ó yẹ kó ti ṣe léyìn náà. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣé débi pé wọ́n ti fẹ́ ó ti fẹ́ kan ọ̀run. Ọlọ́run wá wò pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ayé o. Lọ́lọ́run bá pe àwọn ogun ọ̀run kan tí àwọn áńgẹ́lì wọn máa ń pè wọ́n ní ẹwà, orúkọ tí wọ́n nìyẹn, pé ẹwà, ẹ jẹ́ ká lọ wo ohun tí àwọn ènìyàn yìí ṣe. Nígbà tó débẹ̀ ló wá ní ah, ohun tó ṣe yìí wọ́n mì ní ẹ o, wọ́n máa fulfill promise yẹn o. Ọ̀kan ni wọ́n dẹ̀ gbé dí ara wọn. Àwọn áńgẹ́lì yìí dẹ̀ rèé, iṣẹ́ kan tó máa ń ṣe ni pé àwọn máa ń dàyàn lédè rú. Ohun tá a lè ṣe ni pé ẹ jẹ́ ká dà wọ́n lédè rú. Mo sọ bí wòlíì Ọlọ́run, ibi tí wọ́n ti kọ́lé ogun tiẹ̀, níbi tí wọ́n ti dìtẹ̀ ogun tiẹ̀, níbi tí wọ́n ti gbìmọ̀ ogun tiẹ̀, àwọn ẹwà òde ọ̀run wọ́n máa lọ tú wọn lédè káà. Ohun tó sọ wá di Tógò, Abẹ́òkúta, Bẹ̀nẹ̀, Èkìtì, Ìjẹ̀bú, Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nìyẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ ìyá kan náà ni gbogbo wa, èdè kan náà dẹ̀ ni gbogbo wa ní, ṣùgbọ́n nítorí àìgbọ́ràn ohun ìgbàanì ó lọ tú wọn ká. Ohun ìgbàanì, mo ṣe ń padà bọ̀ níbẹ̀. Genesis chapter 12 verse 1 to 8. Olúwa sì wí fún Ábúráhámù pé, jáde kúrò ní ilé rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Ohun ìgbàanì ló ń sọ̀rọ̀ yẹn o. Èmi ó sì bùsí fún ọ, èmi ó sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ ó sì já sí. Èmi ó sì bùkún fún àwọn tí ó súre fún ọ, èmi ó sì fi ọ́ àwọn tí ó fi ọ́ ré ni èmi ó sì fi ré. Nínú rẹ ni a ó sì ti bùkún fún gbogbo ìdílé ayé. Bẹ́ẹ̀ ni Ábúráhámù lọ bí Olúwa ti sọ fún, Lọ́ọ̀tì sì bá lọ. Ábúráhámù sì jẹ́ ẹni 95 ọdún nígbà tí ó jáde ní Háránì. Ábúráhámù sì mú Sárà aya rẹ̀ àti Lọ́ọ̀tì ọmọ arákùnrin rẹ̀ àti gbogbo ìní wọn tí wọ́n ní tí wọ́n ti kó jọ, ènìyàn gbogbo tí wọ́n ní ní Háránì, wọ́n sì jáde láti lọ sí ilẹ̀ Kénáánì. Ní ilẹ̀ Kénáánì ni wọ́n sì wá sí. Ábúráhámù sì la ilẹ̀ náà kọjá lọ sí ibi tí a pè ní Ṣékémù ní igbó Móríà. Àwọn ará Kénáánì sì wà ní ilẹ̀ náà ní ìgbà náà. Olúwa sì fi ara hàn fún Ábúráhámù, ó sì wí pé, irú ọmọ rẹ ni èmi ó fi ilẹ̀ yìí fún. Ò bá jẹ́ kó ti bá àyàn ń bẹ̀, kò kan èmi Ọlọ́run. Èmi Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, àtayé àtàwọn tó tẹ̀dó sínú ẹ̀. Àwọn yẹn mi ò fún wọn, kàn lọ tẹ̀dó sí ni. Ìwọ dàbí àlejò ń bẹ̀, ṣùgbọ́n ìwọ ni máa fún àti irú ọmọ rẹ. Níbẹ̀ ni ó sì tẹ́ pẹpẹ fún Olúwa tí ó fi ara hàn án. Ó sì ṣí kúrò níbẹ̀, ó sì lọ sí orí òkè kan ní ìlà oòrùn Bẹ́tẹ́lì, ó sì pa àgọ́ rẹ̀. Bẹ́tẹ́lì ní ìwọ̀ oòrùn àti ní Ai ní ìlà oòrùn. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa, ó sì ké pe orúkọ Olúwa. Ábúráhámù sì rìn lọ, ó sì lọ sí ìhà gúúsù síbẹ̀. Ẹ gbé ojú sókè. Ohùn ìgbàanì. Ábúráhámù ti gbé 75 years nílé bàbá ẹ̀, kò sí achievement gidi kan tó rí ṣe. Òun ti rò pé bóyá gbogbo ohun tóun wá ṣe láyé, ibẹ̀ yẹn ló máa parí sí. Ṣùgbọ́n ohun ìgbàanì jáde sí, ọ̀rọ̀ ìgbàanì. Ábúráhámù, jáde kúrò lé bàbá ẹ̀, kúrò láàrin àwọn family ẹ̀, kúrò láàrin àwọn ẹbí ẹ̀, kúrò láàrin àwọn tẹ́jọ ṣe kékeré, kúrò láàrin àwọn tó gbogbo àwọn sí finish ayé ẹ̀, gbogbo àwọn tó ti mọ gbogbo ìgbà tó bẹ̀rẹ̀, ìgbà tó fẹ́yàwó, ìgbà tó wọ́, jáde kúrò ńbẹ̀. Mo ní ilẹ̀ kan tí mo fẹ́ fún ẹ. Ábúráhámù ò béèrè address, kò béèrè pé, ah, Olúwa, ṣó máa possible, gbogbo ló fẹ́ fún mi? Ó dẹ̀ jáde kúrò ńbẹ̀. Gbogbo àwọn tó sọ fún wọ́n dẹ̀ jọ catch vision yẹn. Bẹ́ẹ̀ ni, títí àtìyàwó àtàwọn bí àtàwọn ará àwọn tó gbàgbọ́ nínú ìran yẹn, wọ́n dẹ̀ kó ẹrù wọn, wọ́n dẹ̀ jáde. Nígbà tó máa fi dé orí ilẹ̀ yẹn, ẹ mọ̀ ohun tó surprise Abrahamu.
Òun ni pé ilẹ̀ tọ́lọ́run lòun fẹ́ fún àwọn èèyàn ti wà ń bẹ̀, àwọn èèyàn ti kọ́lé síbẹ̀, wọ́n ti ní gómìnà, wọ́n ti ní president, wọ́n ti ní senator, wọ́n ti ní minister, wọ́n ti ní àwọn èèyàn, onírúurú àwọn èèyàn. Abrahamu wá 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 ibì kan, ló bá ṣe àtìpó síbẹ̀. Kò kọ́lé o. Ó sọ pé ó mọ àgọ́, ẹmọ tó ń pè ní àgọ́, tent, bí ìgbà téèyàn mọ ẹmọ àwọn tent tó bá fẹ́ ṣe party. Ló bá ẹni Ọlọ́run sọ pé máa fún ẹnì kan. Ìgbà tó máa fi débẹ̀, àwọn èèyàn ti gba gbogbo ibẹ̀ yẹn. Ó wá wò ó, Ọlọ́run, ibi tí mo tiẹ̀ ti kú ògùn, mo ṣe láwọn pọ́ṣọ̀ ilẹ̀ kan bẹ̀, ṣùgbọ́n òun ló máa fún mi ní kinní, nítorí pé ó gba ohun ìgbàanì gbọ́. Olúwa bá tún farahàn fún pé, Ábúráhámù, sórí gbogbo àwọn tó rí yẹn, fake ni wọ́n o. Ìwọ àti irú ọmọ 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 rẹ ni máa fún. Ọba pọ̀ ń bẹ̀, ọba jẹ gómìnà, èmi ò rí wọn, torí èmi kọ́ ni mo fún wọn. Gbogbo CEO sí ọ̀fọ̀ ilẹ̀ yẹn, ọwọ́ mi ló wà. Ìwọ dẹ̀ ni mo fún fún. Ó ti di májẹ̀mú láàrin èmi àti ẹ̀. Kí l'Ábúráhámù ṣe lẹ́sẹ̀kẹsẹ̀? Ó dẹ̀ gbé pẹpẹ kalẹ̀ fún Ọlọ́run, torí pé ó mọ̀ pé ohun ìgbàanì, ohun tí kì í yẹ̀ ni. Mo gbàdúrà, mo sọ gẹ́gẹ́ bí agbẹnusọ Olódùmarè, ibi ayé rẹ̀ rá sí, ibi ayé rẹ̀ há mọ́, ibi ìpín rẹ̀ há mọ́, ibi tó sáré dé tí ọ̀nà òfin là mọ́, ohun ìgbàanì, ọ̀rọ̀ ìgbàanì tó pe Ábúráhámù jáde, tó sì fi sọ́ di bàbá orílẹ̀-èdè, tó pe Ábúráhámù jáde, tó fi sọ́ di alábùkún fún, lórúkọ Jésù, ó yá kó pe ayé rẹ̀ jáde. Mo fẹ́ kó múra láàárọ̀ ìgan o. Kí ni ohun tàbí ọ̀rọ̀ ìgbàanì? Àkọ́kọ́, ohun tó kórìíra ìtàjẹ̀sílẹ̀. Ohun tó kórìíra ìtàjẹ̀sílẹ̀ tàbí mímu ẹ̀jẹ̀ kẹ́jẹ̀. Ó sọ fún Nóà, ó ní ẹ̀jẹ̀ ẹran, ẹ̀jẹ̀ ewúrẹ́, ẹ̀jẹ̀ ẹdìyẹ, ẹni ẹ̀jẹ̀ kankan ẹ gbúdọ̀ mú. Ṣé mọ̀ pé àwọn kan wà tó máa ń mu ẹ̀jẹ̀ ẹran? Àwọn kan wà, wọ́n tiẹ̀ tún máa fi ń ṣe wá ní wàrà ni. Wọ́n á ní kó bá wọn sí ẹ̀jẹ̀ ẹran yá wá dì. Ọlọ́run kórìíra ẹ̀. Ẹ̀jẹ̀ kẹ́jẹ́. Ó ní ẹnikẹ́ni tó bá ti ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, òun Ọlọ́run náà, òun á béèrè ẹ̀jẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, títí dé ẹ̀jẹ̀ ìṣẹ́yún, òun Ọlọ́run á béèrè lọ́wọ́ ẹ̀. Ọlọ́run kórìíra rẹ̀. Ó ní nítorí ẹ̀jẹ̀ yẹn, òun ni ẹ̀mí ènìyàn. Gbọ́ mi dáadáa, bómi bá gbẹ lára ènìyàn, ó sì lè survive, bọ̀ bẹ́jẹ̀ bá ti gbẹ, ẹni yẹn kú nìyẹn. Ẹ̀mí tá à ń sọ yìí, ẹ̀jẹ̀ lẹ̀mí o. Ẹ̀jẹ̀ òun ló ń ṣe ètùtù fún ọkàn wa. Kì í ṣe ọkàn wa yìí ní ẹ̀mí, ẹ̀jẹ̀ yẹn gangan ni. Ìdí ẹ̀ ló jẹ́ pé gbogbo nǹkan lòyìnbó ti lè ṣe, wọn ò lè ṣe ẹ̀jẹ̀. Tó bá pọ́ bá lè ṣe ẹ̀jẹ̀ ni, wọn ò ní sọ pé káwọn èèyàn máa donate ẹ̀jẹ̀ ní báǹkì. So Ọlọ́run sọ pé láyé, ẹnikẹ́ni kò gbúdọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀ tàbí mu ẹ̀jẹ̀ tàbí jẹ ẹ̀jẹ̀ kẹ́jẹ̀. Ibùdó bí ẹranko bá jẹ ẹ̀jẹ̀ ènìyàn, Ọlọ́run sọ pé òun máa bèèrè lọ́wọ́ ẹranko yẹn pé kí ló dé tó fi jẹ ẹ̀jẹ̀ ènìyàn. Ohun ìgbàanì ni. Ìkejì, ohun májẹ̀mú àlàáfíà ìrandéran. Ohun májẹ̀mú àlàáfíà ìrandéran. Ó lè ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé Ọlọ́run dẹ̀ sọ pé nítorí ohun tó ṣe yìí o, ìran rẹ ò tí ní ṣàìsàn mọ́. Ìran rẹ, àìsàn tó máa ń débi pé ó máa máa gba millions, thousand lọ́wọ́ àwọn èèyàn, mo fa orúkọ ìran rẹ kúrò mẹ́ tádẹ̀ rí bẹ́ẹ̀. Ohun tọ́lọ́run bá Nóà dá nìyẹn, májẹ̀mú àlàáfíà. Ìkẹta, ohun májẹ̀mú, sorry, ohun òṣùmàrè àlàáfíà. Ẹ sọ pé òṣùmàrè àlàáfíà. Ìgbàkigbà tẹ́ bá ti rí rainbow lójú ọ̀run, májẹ̀mú àlàáfíà ni o. Ọlọ́run ti wá onínú ẹ̀ ló sọ pé òun ò ní fomi pa ayé rẹ́ mọ́. Ọlọ́run ò bá ṣe rí ẹ̀ṣẹ̀ táwọn ìgbà ayé inú àdá ayé ìsìn, ẹ̀ṣẹ̀ ti wá ju tiwọn lọ. Èyí táwa ṣe nínú ayé táwa yìí, ó ju tiwọn lọ. Ṣùgbọ́n nítorí májẹ̀mú kan tó ti wà ńlẹ̀ àti nítorí ẹnìkan tó ti wá kú fún wa, òun lọ́lọ́run fi ń ṣàánú wa títí dòní olónìí. Nígbà ayé àwọn Nóà, wọn ò máa fèèyàn ṣògùn owó o. Nígbà ayé Nóà, wọn ò máa kógbẹ́ onígbẹ́ ní títì kan lọ máa sọ pé wọ́n fẹ́ jẹ nítorí pé wọ́n fẹ́ lówó o. Wọn ò máa bá já sùn nígbà ayé Nóà o. Ẹ wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nígbà tiwa lónìí, rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Kí ni ohun ìgbàanì? Òun ni ohun dídáwọ́ ìparun dúró. Ohun dídáwọ́ ìparun dúró. Bíbélì sọ pé búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn karùn kan kì yóò tòrò mọ́ ẹ̀bá ilé mi. Ohun dídáwọ́ ìparun dúró.
Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Ọlọ́run sọ fún Babalọ́lá pé ẹ kó kéde já ìlú wípé ẹbọra burúkú kan ń bọ̀ o, ó máa wọ ìlú. Tó bá dẹ̀ wọ ìlú, á máa pa ọmọdé, á pa àgbà, á pa ọkùnrin, á pa obìnrin, pé ẹranko burúkú ni o. Babalọ́lá wa laago kọjá, ó sọ làwọn èèyàn sọ pé ẹ fi máa yẹn lẹ́jàre, a fẹ́ wo ibi tẹ́ranko burúkú yẹn máa gbà wọlé. Wọ́n wá gbé gbogbo àwọn olúọdẹ, wọ́n gbé wọn dìde, gbogbo àwọn ọlọ́dẹ, àwọn vigilante, every wọ́n ní kó block gbogbo ẹnubodè ìlú, pé àwọn fẹ́ wo ibi tí ẹranko yẹn tó fẹ́ gbà wọlé. Babalọ́lá dẹ̀ ti sọ pé bóyá bíi lẹ́yìn ọjọ́ 7 sígbà tá a wà yìí, pé nítorí náà pé kí àwọn ènìyàn kí wọ́n gbómi jáde, pé kóun lè gbàdúrà sí i, pé torí ẹranko burúkú yẹn lọ, pé kò tí ẹ̀ lè wọnú ìlú yìí. Wọ́n dira, wọ́n di ògùn, gbogbo àwọn ajagun, gbogbo àwọn olúọdẹ, gbogbo wọn ti lọ dúró. Nígbà tọ́jọ́ 7 pé, wọn ò rẹ́ranko kankan tó wọlé. Wọ́n wá wò pé kò sí nǹkan kan. Wọn ò mọ̀ pé ẹranko àìrí ni tá a pè ní ẹ̀mí ìgbóná. Ẹ̀mí ìgbóná yẹn wọ ìlú débi pé ó pa ọmọdé, ó pa àgbà, ó mì gbogbo ìlú. Wọ́n wá rántí ọ̀rọ̀ Olúwa lẹ́nu wòlíì rẹ̀, wọ́n wá sáré wá bá ó ní kó gbómi wá. Wọ́n wá gbàdúrà sómi. Gbogbo àwọn tó bá ti mu omi yẹn tàbí tí wọ́n bá ti fi wọ́n ilé, ẹ̀mí ìgbóná yẹn tá a pè ní ẹranko burúkú yẹn kò ní lè wọbẹ̀. Ohùn tàbí ọ̀rọ̀ ìgbàanì. Kí ni ohùn tàbí ọ̀rọ̀ ìgbàanì? Ó ní ohùn tuntun, ohùn títú àwọn ọlọ̀tẹ̀ ká. Ẹni bá ṣọ̀tẹ̀ sí ọ nínú ọdún tá a wà yìí, ẹ ṣàmì dáadáa, ohùn ìgbàanì máa tú wọn ká. Ó ṣe bẹ́ẹ̀ ní ìgbà Bábélì. Àwọn kan lọ ń ja ilé ọ̀tẹ̀, wọ́n lọ ń kọ́lé ọ̀tẹ̀, wọ́n ṣègbìmọ̀ ọ̀tẹ̀. Ohùn Olúwa jáde, ó ní ẹ wá, ẹ já lọ dà wọ́n lédè rú. Gbọ́, ẹni tó sọ pé gbogbo eré tó máa sá lọ́dún yìí pé òfo ló máa já sí, àtòun àtàwọn tọ́jọ́ sọ, lórúkọ Jésù, ọ̀run máa tú ayé wọn ká. Kí ni ohun ìgbàanì? Ó ní ohun ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ agbára ilé bàbá rẹ ọjọ́ pípẹ́. Agbára ilé bàbá rẹ ọjọ́ pípẹ́. Ó lè ti pẹ́ tó ti dé ìlú, ṣùgbọ́n àwọn aráàlú ẹ̀ sì náwó sí ẹ. Ilé tó fi ń lálàá tó ń bára ẹ nílùú yìí. Bẹ́ẹ̀ ni, ó lè sọ pé ọpẹ́ o, ní tiẹ̀ débẹ̀ mọ́ náà, má jẹ́ ń débẹ̀ mọ́, ní ìkú ní nọ́mbà wọn. Ìwọ ò ní nọ́mbà wọn, ṣùgbọ́n àwọn ní nọ́mbà yẹn. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa ń sọ pé àmì ò fẹ́ bẹ́ẹ̀ ní problem ya fọ́tò, torí pé kọ́ má bàa mú fọ́tò mi lọ sí ojúbọ òrìṣà. Ní ìsìnkú ní ìdìbò bá yàn ya fọ́tò mọ́, Facebook ti wà ń bẹ̀. Wọ́n bá ti gọ́gùn orúkọ rẹ̀, wọ́n á gbé ẹ jáde live and direct. Kò ní ìdí. WhatsApp ti wà ń bẹ̀, wọ́n á gbé ẹ jáde ń bẹ̀. Ìwọ dẹ̀rẹ̀ ló gbádùn fọ́tò yíyá yìí. Kò sáṣọ tó o bá wọ̀, wá ya fọ́tò. Bó wà nínú balùwẹ̀, wá ya fọ́tò. Bó ń fọyín lọ́wọ́, wá ya fọ́tò. Ó ń fọyín lọ, píṣì píṣì, gbogbo ẹ̀ náà lọ ń bẹ stọ̀ dáadáa ní ẹfílẹ̀. Ó ń fọyín lọ́wọ́, ẹfílẹ̀ ẹ. Ó sì ọbẹ̀ ńlá lásìpọ̀, wá ya fọ́tò ẹ̀. Ó ń lọ ọjà, ó wà lọ́dọ̀ ẹlẹ́ran, wàá tún ya fọ́tò lọ́dọ̀ ẹlẹ́ran. Bàbá ẹlẹ́ran, ẹgbórí dúró dáadáa, ẹ jẹ́ kó mọ̀ pé lẹ́fù wa ti ṣẹ́yìn, àwọn ò jẹ ṣáwá mọ́, ẹran là ń jẹ ń sìn. Gbogbo ẹ̀ ló ń yà, gbogbo ẹ̀ ló ń rí. Ohun ìgbàanì ó lè pè é jáde ní ilé bàbá. Ẹ wo Ábúráhámù, kò mọ̀ pé èèyàn ńlá òun, ológo lòun. Bí wọn náà ò ṣe mọ̀ pé èèyàn ńlá àti ológo ni ẹ, tó ti rẹ̀ pé wọ́n ti ẹ̀ dúpẹ́ ìwọ̀nba bí tá à ń gbé yìí, dúpẹ́, ó sànjà bẹ́ẹ̀ bíríìjì lọ. Gbọ́ mi dáadáa, ọ̀rọ̀ ó sànjà bẹ́ẹ̀ bíríìjì lọ kọ́. Mo pa á láṣẹ, ohun tó pe Ábúráhámù jáde nínú ibi tó há sí, tí Ábúráhámù fi lọ dín ńlá níbi tó dé, lórúkọ Jésù, ohun yẹn kó fọ̀ sí ayé rẹ. Ohun ìgbàanì ni Ábúráhámù, láì gbàwẹ̀, láì gbàdúrà, láì ṣèṣọ́ òru, jáde kúrò lé bàbá rẹ̀. Ibi tó wà yẹn, wọ́n ti ṣòkè ayé ẹ̀ pamọ́ bẹ̀. Mo ní ibì kan, ibẹ̀ ni máa ti sọ ẹ́ di ńlá, ibẹ̀ ni máa ti sọ ẹ́ di olókìkí, ibẹ̀ ló ti máa tàn káàkiri gbogbo àgbáyé. Ábúráhámù dẹ̀ gbọ́ràn, ó dẹ̀ jáde. Sọ pé ayé mi máa kúrò lójú kan lọ́dún yìí. Tó bá jẹ́ pé mi ni, màá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ o. Ìkeje, ohun tí ń sọ ní di orílẹ̀-èdè, orúkọ tàbí ẹni ìbùkún ńlá. Ohun tí ń sọ ní di orílẹ̀-èdè, orúkọ tàbí ẹni ìbùkún ńlá. Ta ló sọ fún ẹ pé ò lè lówó ju bó ṣe lóró yẹn lọ? Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ta ló sọ fún ẹ pé ò lè là ju bó ṣe là yẹn lọ? Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Mo rántí ìránṣẹ́ Ọlọ́run kan, bàbá Ẹsẹ̀káyà. Ìgbà kan Ó ní ìkan nínú àwọn family rẹ̀, bí ẹ̀gbọ́n ló jẹ́ sí, tí yẹn jẹ́ méjì, ìyẹn ń gbé ní, ó ń gbé ní area Ìkẹjà. Aṣọ tí yẹn bá ti wọ̀ kù ló máa lọ ń gbà lọ́wọ́ ẹ̀, á lọ gbà lọ́wọ́ ẹ̀, yẹn á ti bá ṣàjọ, á ti bá ṣàjọ. Tó bá dé, àwọn máa wò eléyìí size mi, eléyìí size mi, eléyìí size mi. Ṣùgbọ́n nígbà tó gbàgbà yọrí àdúrà tí ohun ẹni tí ń sọ ní di ńlá tó dé, ọjọ́ kò kàn lọ bẹ̀ ni wọ́n ti bá kó aṣọ yẹn jọ. Ó ní, bọ̀dá, ẹ má fún mi láṣọ mọ́. Bẹ́ẹ̀ bá fún mi láṣọ ẹ̀ ní jẹ́ kí n ríran ọjọ́ ọ̀la mi. Ó má kọ̀ dàbí pé mi ò gba nǹkan kan lọ́yìn, màá mú méjì nínú àdúgbò aṣọ. Wọ́n ní à, èyí tó ti ní tẹ́lẹ̀ yẹn ti gbó mélé yìí, kó àwọn eléyìí kó tún lè máa wò ní ẹ má wọ̀rí. Nísìnyí, aṣọ kan, wákàtí 2 ló fi ń wọ aṣọ kan. Tó bá ti ṣe program báyìí, tó bá tún máa lọ, tó bá tútù láago, aṣọ mi ló tún máa wọ̀. Tó bá tútù láago, aṣọ mi ló tún máa wọ̀. Kò mọ iye aṣọ tó ní mọ́, kò mọ iye aṣọ tó ní mọ́. Ó ní ìgbà kan, òun àti gómìnà àwọn jọ wọ plane pẹ̀lú àwọn bíi mẹ́rin tó jẹ́ àwọn ọmọlẹ́yìn òun. Ó lóun wá sọ fún gómìnà pé gómìnà, ó ní inú plane ká wà mi ò rí àwọn bíi kùrukùru lójú àrà. Ó ní gómìnà wípé, "This is not a plane, it's a jet. Jet lélẹ́yìí, eléyìí yàtọ̀ sí plane." Ó ní ọwọ́ tó fi ń sá eré, everything cool. Ó lóun wá fẹ́ dán wọn wò nínú jet. Wá sọ pé ṣé mo lè rí juice watermelon tó ti juice? Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n tẹ kínní yẹn báyìí, ó gbé jáde fóun ni. Mo sọ bí wòlíì Ọlọ́run, tọ́lọ́ bá lè lọ ní igbó tó lọ ṣe àwọn owó àwọn bẹ́ẹ̀ yẹn lóore. Èmi àtẹ̀yìn, Èkó la wà. Sọ fẹ́ nìkan pé Èkó ni mo wà. Ọlọ́run, ṣé o lè ṣàdírẹ́sì ilé ẹ̀fọ́ náà? Ẹnìkan dẹ̀rẹ̀ pé mò ń ṣeré ni o. Ó ṣàdírẹ́sì ilé ẹ̀fọ́ náà. Mo pa á láṣẹ, àdírẹ́sì tó sọ fún Ọlọ́run yẹn, áńgẹ́lì kan tí ó jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ìwọ nìkan lọmọ ológo lọ́dọ̀ ìyá rẹ, lọ́dọ̀ bàbá rẹ, áńgẹ́lì yẹn ó máa jókòó tí ẹ lọ́dọ̀ yẹn. Jókòó, kù ìṣẹ́jú díẹ̀. Kí ni ohun ìgbàanì? Ohun tí yóò súre fún àwọn tó bá súre fún ọ, yóò sì fi gégùn àwọn tó bá fi ẹ́ gégùn. Lára iṣẹ́ yẹn nìyẹn. Tó bá lẹ́ni tó ṣe rí ẹni yẹn ń ṣépè fún mi, èmi náà wá ṣẹ́ tèmi padà. Ohun yìí ò tí ì sínú ayé ẹ̀. Tó bá wà nínú ayé ẹ̀, ìwọ kọ́ ló máa ṣépè, ohun yẹn ló máa ṣépè fẹ́ni yẹn padà. Ohun tọ́lọ́run bá Abrahamu sọ nìyẹn. Ó ní ẹni tó bá súre fún ẹ, máa súre fún ẹni tó bá fi ẹ́rẹ́, èmi Ọlọ́run fúnra mi ni máa fi ré. So ẹ ìgbà tó wá ṣépè fún mi, bẹ́ẹ̀ mi náà ṣe bá wá ìpè níbi tépè gbégbé lẹ̀, mo wá jọ ọmọ lórí nìyẹn, nítorí pé ò tí ì wọ májẹ̀mú. Tó o bá wọ májẹ̀mú, kò sí irú èpè tó lè máa ṣẹ̀ wá wò pé wò ó, ẹni tó ń ṣe ẹni tó ju gbogbo ayé lọ ti ń ṣépè fún lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní ẹni bá fi mí ré, òun Ọlọ́run yóò fi ré. Bóyá ó fi mí ré nínú yàrá agbára ni, bóyá nínú yàrá agbára àjẹ́ ni, bóyá ní ìsàlẹ̀ omi ni, bóyá lójúbọ ni, ayérayé ń wò báyìí, òun náà dẹ̀ fi ré padà. Ẹ dẹ̀ mọ̀ pé fífi ní rí Ọlọ́run ó lágbára ju tèṣù lọ. Bẹ́ẹ̀ ni, bí èṣù bá ń lé ẹ káàkiri, lọ́fọ̀kànbalẹ̀. Bí gbogbo àwọn àjẹ́ àgbáyé bá ní kó fòkó nìṣe, ọmọ, lọ máa jẹ búrẹ́dì àti bọ́tà, lọ máa jẹ bọ̀kú, wọlé bọ̀kú lọ, kó o máa jẹ bọ̀kú àti bọ́tà lọ, kó o wọ fátìrì wọn lọ, má tò sórí láìnà o, wọ fátìrì wọn lọ, kó o máa ṣá búrẹ́dì bọ̀kú jẹ lọ. Kọ́ máa sọ pé kí ló dé tó ní gbogbo àwọn àjẹ́ àgbáyé ni wọ́n ní kí n fò kí n nìṣó. Kọ́ sọ pé ló wá ń jẹ bọ̀kú, ló yẹ kó o máa gbọ̀ngàn kẹ̀. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ń bá ẹ jà, èmi ò rórí òkè tó lè gbà ọ́, mi ò rórí òkè tó lè gbà. So òun ní ohun tó jẹ́ pé ẹni bá ti súre fún ẹ, ẹni bá ti róore kàn ẹ, lọ́fọ̀kànbalẹ̀. Tí n bá dúró wájú tó ń róore kàn mí, tó wò pé ah, ó dẹ̀ wù mí ká lè parí program báyìí, kówó yẹn dẹ̀ wà lọ́wọ́ mi, kí n kàn tọrọ daddy lọ́wọ́ mummy pé mummy, ẹ jọ̀ọ́, mo fẹ́ gbé daddy jáde. Bó ṣe ń rò lọ́wọ́, ẹ jẹ́ mọ̀ pọ́lọ́ àdẹ̀ máa súre fún ẹ fún ìwọ ọmọ yìí. Bó o ti ń rò sí ìránṣẹ́ mi, yóò rí bẹ́ẹ̀ fún ẹ o. Wàá dé èèyàn ńlá o, nítorí èrò tó rò. Ọlọ́run á dẹ̀ máa súre. Ìwọ lè má mọ̀, á dẹ̀ máa súre fún ẹ tọ̀sán tòru, á máa súre. Tàbí tó wọ ṣọ́ọ̀ṣì tó wò pé ah, kì í ṣe irú design mo fẹ́ fún ṣọ́ọ̀ṣì, kówó yẹn dẹ̀ dọ́wọ́ mi ilẹ̀ pé àwọn tó mọ ṣọ́ọ̀ṣì kọ́, kì í ṣe àwọn tí ò mọ ṣọ́ọ̀ṣì kọ́ tó máa kọ́ fence tí fence máa yẹ̀ lẹ́gbẹ̀ẹ́ o.
Àwọn tó mú church kọ́ máa sọ fún ọgbọ́n pátánì báyìí. Ah, wọ́n kọ̀ kọ́ church yẹn báyìí, wọ́n kọ́ báyìí, ọ́fíìsì àmà wà níbí, àwọn obìnrin àmà wà báyìí, àwọn injector máa wà báyìí, pẹ́pẹ́ jáde ṣe ń preach yẹn, injector máa gbé wọn, ilé àmà wà báyìí, AC, industrial AC, factory fitted AC, tó yẹ pé kí n ti gbogbo àwọn fáànù tó ń pariwo àní ìdí ẹ̀, a máa gbé síbẹ̀. Ṣé bí mo ṣe ń rò yẹn, Ọlọ́run á dẹ̀ máa súre fún ẹ bẹ́ẹ̀. Ìwọ ò ní mọ̀, a máa súre fún ẹ pé ṣé ṣọ́ọ̀ṣì mi náà ló ń rò nǹkan tó dáa báyìí fún ìwọ ọmọ yìí? Ok, ẹ̀yin tẹ́ ẹ dínà ọ̀nà ẹ̀, ó yá, ẹ kúrò lọ́nà, ẹ kúrò lọ́nà. Irú àwọn ọkọ̀ tí mo fẹ́ lélẹ̀. Tó bá wá lẹ́nìkan náà tó wá ń ṣépè fún ẹ, bóyá torí aṣọ tó ń struggle rà, aṣọ tó yẹ pé kò mọ ìjà tí wà àti télọ̀ jà kó o tó rí aṣọ yẹn gbà lọ́wọ́ ẹ̀, ó kàn ní pé aṣọ ń blinking, aṣọ ń blinking blinking ló ń tọ́nà, ló ń wò pé níranù mo tó wọ aṣọ náà tiẹ̀ fi tiẹ̀ náà má jẹ́ ń gbé fún télọ̀ tó bá rán tó wá ń fi ẹ́rẹ́. Ìwọ má banú jẹ́ ẹ̀, ayérayé ń fòun náà rí lẹ́sẹ̀kẹsẹ̀. Ìdí èlò jẹ́ pé kó o tó bá àyàn jà á yẹ ní yẹn wò dáadáa o, kó má lọ jẹ́ ẹni tọ́lọ́run dúró tì, kó má lọ jẹ́ ẹni tọ́lọ́run fẹ́, kó má lọ jẹ́ ojú Ọlọ́run, kó má lọ jẹ́ ẹmọ lójú Olódùmarè, kó má lọ jẹ́ ẹni tí Ọlọ́run ò fi ṣeré. Òun ló lọ dúró, òun ló lọ ń bájà. Ìdí èlò jẹ́ pé kó o tó ro èrò burúkú sí èèyàn, kọ́kọ́ rò, ṣé kìí ṣe ni májẹ̀mú Ọlọ́run? Ṣé kìí ṣe ni májẹ̀mú? Jẹ́ fún ẹ ní ọ̀nà tó lè mú kí ohun àti ọ̀rọ̀ yìí ní apá kẹta yìí kó ṣiṣẹ́ nu ayé ẹ̀. Àkọ́kọ́, ìgbọ́ràn àti ìgbàgbọ́. Ìgbọ́ràn àti ìgbàgbọ́ mi dáadáa. Lábẹ́ bó ti wù kí nǹkan le tó, tọ́lọ́run bá sọ fún ẹ pé kó lọ fọkàn balẹ̀, jọ lọ fọkàn balẹ̀. Bó bá wù ẹ́ kó má wàá fọkàn balẹ̀, wàhálà ti ẹ nìyẹn. Tọ́lọ́run bá sọ pé ọmọ, lọ fọkàn ẹ balẹ̀, má sọ pé ẹni fọkàn balẹ̀, ẹ wo bí gbogbo ẹ ṣe rí, mo jẹ gbèsè síbí, mo jẹ gbèsè. Òun sọ fọlọ́run pé irọ́ ló ń pa fún ẹ nìyẹn, ó ti mú lékè nìyẹn. Lọ fọkàn ẹ balẹ̀. Ohun tọ́lọ́run láti lóun ó ṣe, ohun tí ó ṣe ni, kò sí ẹ̀dá alààyè kan tó lè yí padà. Ó lè máa ṣọmọ lóòkú bẹ́ẹ̀, a lè sí pẹ̀lú òkú ẹ̀. Ìkejì, ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sọ fún Ábúráhámù, jáde kúrò. Ó gbọ́ràn, ó gbàgbọ́, ó dẹ̀ gbé ìgbésẹ̀. Ẹ sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí pé gbọ́ràn, torí mo ti rójú àwọn kan wà, ojú wọn ti ń lẹ́rì, oorun yẹn ti fẹ́ máa wá síbi ojú wọn. Mo dẹ̀ ń ṣọ́ ojú yẹn bó ṣe ń lọ, tó ń lọ, tó ń lọ. Èmi tí mo mọ ojú tó ń bá ti mú. Ẹ sọ fẹ́ ni ẹ pé gbọ́ràn. Ẹ sọ pé gbàgbọ́. Ẹ wá sọ pé ẹ gbé ìgbésẹ̀. Ọmọ tó lòun fẹ́ kọ́ṣẹ́, tí ò gbé ìgbésẹ̀ láti lọ sọ́dọ̀ ọ̀gá tó ti fẹ́ kọ́ṣẹ́, báwo ló ṣe fẹ́ mọṣẹ́ yẹn? Kò lè mọ̀. Ìgbọ́ràn, ìgbàgbọ́ àti ìgbésẹ̀. Abrahamu sáà jáde kúrò. Ó dẹ̀ sọ, ìyàwó mi, oyoyoyoyoyoya. Kò ń ṣọjọ́ kejì lọ jáde o, ọjọ́ yẹn ni o. Oyoyo, ẹ máa kẹ́rù kúrò. Ah, Olúwa tó dá ayé àti ọ̀run, ó ní kí n jáde kúrò níbí. Ah, ó ní kí ẹ jáde. Gbogbo ó dẹ̀ bẹ̀ sí páàkì. Àbúrò ẹ̀gbọ́n ẹ̀ ìyẹn náà ni bàbá Abrahamu bọ̀ lẹ́ lọ. Olúwa mà ló ní kí n jáde. Ah, ẹ dúró dèmí náà, ẹ dúró dèmí náà. Gbogbo ó dẹ̀ kẹ́rù, wọ́n dẹ̀ kúrò lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ lọ́jọ́ yẹn. Wọn ò jẹ́ kí ilẹ̀ ọjọ́ yẹn kó ṣú. Ẹlòmíràn wọn náà yà sọ pé ìwọ ló lè fọ́nà ní nǹkan báyìí, ìwọ ló lè fọ́nà. Ó gbọ́ràn, ó gbàgbọ́, ó dẹ̀ jáde, ó dẹ̀ jẹ́jẹ́ pé tí n bá ti rówó yẹn màá mú wá. Ọlọ́run dẹ̀ ṣí àǹfààní àti rówó yẹn, ó dẹ̀ lọ fi ṣe nǹkan mi. Kò gbé gbèsè nìyẹn, ó dẹ̀ lọ fi ṣe nǹkan mi. Àwọn pé wọ́n máa ṣe tó bá yá jàre, máa ṣe tó bá yá. Kò mọ ire tó fẹ́ wọlé lẹ́yìn ìgbọ́ràn yẹn, lẹ́yìn ìgbésẹ̀. Ìgbésẹ̀ ó ṣe pàtàkì nínú ìrìnàjò onígbàgbọ́ lábẹ́ bó ti wù kó rí. So ìkése ìkejì ó ní mo pè ní ìgbésẹ̀. Ìkẹta, títẹ́ pẹpẹ ìfifúnni ńlá fún Ọlọ́run. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀. Gbọ́ mi dáadáa. Bọ́lá ṣe sọ fún Abrahamu pé sórí ilẹ̀ tó dúró yìí, kò ráwọn èèyàn bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ ni, ìwọ ni máa fún. Lẹ́sẹ̀kẹsẹ̀, kí l'Abrahamu ṣe? Ó dẹ̀ gbé pẹpẹ kalẹ̀ fún Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ wá wo, kò wá sí pẹpẹ tó máa gbé kalẹ̀ tí ò ní sí ìrúbọ lórí ẹ̀. Mo fẹ́ bi wá, ṣé ẹ rí oríta mẹ́ta kan rí tó jẹ́ oríta mẹ́ta gidi ni o, tí wọ́n ń gbẹ́bọ sórí ẹ̀? Ṣe mọ̀ pé nítorí pé ojú ti ká wọn mọ́ ní oríta mẹ́ta tiwa yìí, tí Jésù dẹ̀ ti gba oríta mẹ́ta, wọn bá máa gbẹ́bọ síbẹ̀. Ṣe mọ̀ pé oríta mẹ́ta níbí náà? Àbẹ́ mọ̀ pé oríta mẹ́ta níbí táwa? Ẹ mọ̀, ìyá Yẹ́mi sí, ẹ mọ̀ pé oríta mẹ́ta ni. Ẹ ó yẹ ẹka títì, ẹka iye títì tó wà ní títì táwọn èèyàn méjì. Ẹ ibi nǹkan ẹ̀gbá kọ́nà bí Ìyá Yẹmisí ò gbà bí ẹ oríta mẹ́ta ni, torí pé Jésù ti gba oríta mẹ́ta yẹn lẹ́ẹ̀fẹ́ rẹ̀ mọ́ bẹ̀. But ẹ lọ wo àwọn oríta mẹ́ta míì tó kù, wọ́n gbẹ́bọ sílẹ̀. So ìyẹn túmọ̀ sí pé bíbí tá a bá ti gbé pẹpẹ sí gbà, ìrúbọ gbúdọ̀ wà lórí ẹ̀. Ó lè jẹ́ ìrúbọ àdúrà, ó lè jẹ́ ìrúbọ ìyìn, ó lè jẹ́ ìrúbọ ìfifúnni, ó lè jẹ́ ìrúbọ àwẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Abraham gbé pẹpẹ kalẹ̀, ó túmọ̀ sí pé Olúwa, ó ti di májẹ̀mú láàrin èmi àtẹ̀yin. Ìkẹrin, títẹ́ pẹpẹ àdúrà ńlá. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Samuel, bí Ọlọ́run bá sọ fún ẹ pé òun máa sọ ẹ́ di ńlá láyé, má lọ jókòó tẹ̀tẹ̀rẹ̀ o. Wàá gbé pẹpẹ àdúrà ńlá kalẹ̀ fún Ọlọ́run. Pẹpẹ àdúrà ńlá, wàá bẹ̀rẹ̀ sí gbàdúrà, wàá máa gbàdúrà. Olúwa, mo gbàgbọ́ o, ohun tó o ti sọ, mo mọ̀ kó o máa ṣe, ṣùgbọ́n kó má bàa pẹ́. Wàá máa gbàdúrà tọ̀sọ́tò, wàá máa gbàdúrà tọ̀sọ́tò, wàá máa gbàdúrà tọ̀sọ́tò. Mi ò ní sọ pé tó gbọ́dọ̀ ti ṣe kó wá lọ jù, kó wá lọ máa sùn. Olúwa sọ pé Ọlọ́run ni ó torí tó máa ohun tó máa ṣe, ó máa ṣe, á ṣe o, ó lè lọ pẹ́. So wàá máa yọ́ lẹ́nu, torí ìwọ nìkan kọ́ ló ṣèlérí fún, àwọn tó ṣèlérí fún pọ̀. Ìwọ ló ní jẹ́ kí tiẹ̀ pẹ́ lọ́dọ̀ tiẹ̀. Sọ pé tèmi ò ní pẹ́ lọ́dọ̀ tọ̀lọ́. Sọ pé Ọlọ́run yóò ṣètè ṣe tọ̀dọ̀ tèmi. Ohun tábúrámù ṣe nìyẹn o. Ó gbé pẹpẹ àdúrà ńlá kalẹ̀. Lẹ́yìn ìgbà tó gbé pẹpẹ ìfifúnni ńlá kalẹ̀, ó tún wá gbé pẹpẹ àdúrà ńlá kalẹ̀. Kò fi àwẹ̀ ṣeré, kò fi àdúrà ṣeré, kò fi iṣẹ́ òun ṣeré, kò fi ìfifúnni ṣeré. Wàá gbé pẹpẹ àdúrà ńlá kalẹ̀, wàá increase àdúrà rẹ nínú ọdún tá a wà yìí. Wàá wá rí i wípé ohun ìgbàanì á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nínú ayé rẹ. Mo gbàdúrà fún wa ká tó parí àdúrà yìí, ẹni tó ní ohun ayé àti ọ̀run, ẹni tí gbogbo ohun sì máa wá submit fún, ẹni tí gbogbo ohun ń gbọ́ tiẹ̀, lórúkọ Jésù, yóò dá sọ́rọ̀ èmi àti ẹ̀yẹ. Dìde lórí ẹsẹ̀. Ẹ ké sí ẹni tó dá ayé àti ọ̀run. Ohun ìgbàanì, ó yá, jáde sí ayé mi. Ọdún tuntun la wà yìí. Ohun ìgbàanì, jáde sí iṣẹ́ mi. Ọmọ mi tó ń bẹ nínú ìnira yẹn, ọmọ mi tó ń bẹ nínú kòtókòtó yẹn, ohun ìgbàanì, ó yá, jáde sí ayé rẹ̀. Ariwo dáadáa. Ah. Ó bá dẹ̀ gbàdúrà yẹn dáadáa o. Ẹ súnmọ́ wájú. Ìwọ tó bá mẹ́jẹ wá. Bákan rẹ má bàa léèrè. Wá fi síwájú dáadáa. Súnmọ́ wájú dáadáa. Ìgbà 7 la máa kọrin tí ojú rẹ. Mo dẹ̀ fẹ́ kó kọ́ dáadáa. Jẹ́ kọ́kọ́ kọ́ ẹ bó ṣe lọ, o lè ti mọ̀ tẹ́lẹ̀, bọ̀ jẹ́ tún kọ́ ẹ. So torí pé wàá fi iná sí dáadáa ní ìgbà 7. Torí láwọn àdúrà kan tó lúwa ní ká gbà, ìwọ̀n àdúrà yẹn tó dẹ̀ ṣe pàtàkì. Di ojú rẹ. Olúwa jọba lórí ayé o, agbára ńlá ló wọ̀ ní aṣọ o. Olúwa jọba lórí ayé o, agbára ńlá ló wọ̀ ní aṣọ o. Olúwa tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, ológo nínú àwọ̀ ọ̀run o. Níbi ìmọ́lẹ̀ láyérayé wà, agbára ńlá ló wọ̀ ní aṣọ o. Jẹ́ gbọ́ tiẹ̀. Ẹ má ti lùlù sí. Sọ pé Olúwa jọba lórí ayé o, agbára ńlá ló wọ̀ ní Aṣọ o, ó yá.
Olúwa jọba lórí ayé o. Agbára ńlá ló wọ̀ ní aṣọ o.
Lẹ́ẹ̀kan sí.
Olúwa jọba lórí ayé o. Agbára ńlá ló wọ̀ ní aṣọ o.
Olúwa tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bóra, ó yá.
Olúwa tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bóra.
Ológo nínú àwọ̀ ọ̀run o.
Ológo nínú àwọ̀ ọ̀run o.
Níbi ìmọ̀lẹ̀ láyérayé wà.
Níbi ìmọ́lẹ̀ ayérayé wà.
Ah, agbára ńlá ló wọ̀ ní aṣọ o.
Agbára ńlá ló wọ̀ ní aṣọ o.
Àwọn orin ìgbani nìyẹn. Mẹ́ta mẹ́ta. Ọwọ́ rẹ̀ dà. Olúwa jọba lórí ayé o. Agbára ńlá ló wọ̀ ní aṣọ o. Olúwa jọba lórí ayé o. Agbára ńlá ló wọ̀ ní aṣọ o. Olúwa tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bóra. Ológo nínú Ohun ayérayé ti sọ̀rọ̀, kò gbọ́ nǹkan kan. Ẹ nawọ́ méjèèjì yín sókè. Ẹ kọ́kọ́ ké ní ìgbà mẹ́ta. Iyàrá ìlàkàkà òfo tí a fi mí pamọ́ sí, ẹ gbé mi jáde ńbẹ̀. Ìlàkàkà nínú òfo, a ló ń ṣiṣẹ́ òfo náà ní gbogbo ẹ̀. Iyàrá ìlàkàkà nínú òfo tí wọ́n há mi mọ́, wàá pariwo, ayé mi jáde ńbẹ̀. Ariwo àdúrà dáa. Agbára ńlá ló wọ ní aṣọ o. Ẹ̀kẹ́ ìyàrá ìlàkàkà òfo tí wọ́n ní bí mo ṣe ṣọdún tó kọjá náà ní tọdún yìí yóò tún ṣe rí. Ẹ̀kẹ́ ohun ìgbani gbé mi jáde, ariwo àdúrà dáa. O bá dẹ̀ gbàdúrà yẹn dáadáa o. Ẹ̀kẹ́ náà kan sí àdúrà dà. Ẹ súnmọ́ra yín dáadáa, kẹ́ dira yín mú, kẹ́ gbé ọwọ́ yẹn sókè. O ò mọ̀ tí àṣẹ ìsọtẹ́lẹ̀ bá ń jáde, o ò mọ̀. Ìgbà tí ò ń ṣẹ́ ní ẹ̀mí, gbogbo ìgbà ni wọ́n máa ń gbónú ara. Gbogbo àwọn ìsọtẹ́lẹ̀ tó ń jáde yẹn bó ṣe ń kọrin yẹn lọ. Ìgbà tó létí èdè ẹ̀mí. Ẹ kọ orin yìí lẹ́ẹ̀kan sẹ́ẹ̀mejì torí èlé ta fẹ́ gba ìgbà 12 ni. O lè mọ̀ pé ó kàn ẹ́, ó kàn mí. Olúwa jọba lórí ayé o. Agbára ńlá ló wọ̀ ní aṣọ o. Olúwa jọba lórí ayé o. Agbára ńlá ló wọ̀ ní aṣọ o. Olúwa tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bọ́lá. Ológo nínú àwọn ọ̀run o.
Ẹ wo àwọn áńgẹ́lì bó ṣe ń rá bàbà káàkiri àrùbá sàkátà ní ara wọn. Ó ń lọ lẹ́ẹ̀kan sí o. Olúwa jọba lórí ayé o, ṣí ọkàn rẹ payá. Agbára ló wà ní aṣọ. Olúwa jọba lórí ayé o. Agbára ńlá ló wà ní aṣọ. Olúwa tó fi mọ̀lẹ́ ṣaṣọ́búrá. Ológo nínú àwọn ọ̀run. Ibi ìmọ̀lẹ̀ láyé ayé wa. Agbára ńlá ló wà ní aṣọ. Ẹ pariwo, Olúwa jọba lórí ayé. Agbára ńlá ló wọ̀ ní aṣọ. Pariwo lẹ́ẹ̀kan sí i. Olúwa jọba lórí ayé. Agbára ńlá ló wọ̀ ní aṣọ. Olúwa ló fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Olúwa ló fi ìmọ́lẹ̀ ológo nínú àwọn ọ̀run. Níbi ìmọ́lẹ̀ láyérayé wà. Agbára ńlá ló wọ̀ ní aṣọ. Ẹ̀kẹ́ mọ́jú ẹni yẹn lẹ̀ tí àdúrà yìí máa fi pé gbà 12. Ogun alọ́nilọ́wọ́gbà. Ẹ dá ohun tẹ́ ẹ gbà lọ́wọ́ mi padà. Ẹ dá padà ohun tẹ́ ẹ lọ́gbà mọ́ mi lọ́wọ́. Ẹ gbàdúrà yẹn o. Ìdí tó bá mo ní wọn pé má sọ pé gbà nígbà mẹ́ta, gbà nígbà mẹ́fà, gbà nígbà ó ti mọ̀ pé ìjìjàkadì ni tí ẹni yẹn mú dáadáa. Tó bá tó táìmù tó máa jáwọ́, máa sọ fún ẹ. Mo fẹ́ kí current yẹn ràn current ni. Ẹ ké ẹ̀yin ogun alọ́nilọ́wọ́ gbà. Ẹ dá ohun tẹ́ ẹ lọ́gbà mọ́ mi lọ́wọ́ padà. Àdúrà dà. Ohun tẹ́ ẹ gbà lọ́wọ́ mi, ẹ dá padà. Ohun tẹ́ ẹ lọ́gbà mọ́ mi lọ́wọ́, ẹ dá padà. Ìgbà kejì ní àdúrà dà. Ó múra o. Tó bá tó stage ọlọ́mú ádámù ìyá rẹ̀ gbé o. Bí èso pé ó ti gbé ọ̀rọ̀ mi yóò sì pọ̀ jáde, Ọlọ́run yóò sì pọ̀ jáde láti inú rẹ̀ wá. Ohun tẹ́ ẹ lọ́gbà mọ́ mi lọ́wọ́ táyé mi fi wà lófo. Àní ẹ dá padà sẹ́ àdúrà dà. Ẹ̀kẹ́ ní ìgbà kẹrin, mo lọ bá sister kan gbàdúrà ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn nígbà tí mo ṣì wà secondary school. Àbúrà Kúmúyì, ẹjẹ́ àjọ ṣe ṣóòrù, abájọ gbàdúrà. Ó wá láàlá wípé òun àtẹnìkan ń jà, ẹni yẹn wá di irun orí òun, ó wá já. Ó ní bó ṣe fẹ́ lọ mí nìyẹn, ló bá tẹ lọ́nà fún un, tẹ lọ́nà fún un.
Olóhùn méjì ọ̀pọ̀ òun gba ẹnu ẹlẹ́nu ẹ̀, òun bá tají, ògo ẹ ló fẹ́ gbé nìyẹn. Ẹ ké alọ́nilọ́wọ́gbà, ẹ gbàdúrà yẹn dáadáa o. Ẹ̀yin ogun alọ́nilọ́wọ́gbà, kí lẹ gbà lọ́wọ́ mi nígbà tí mi ò lágbára? Ẹ dá padà láàárọ̀ kí n tó lọ àdúrà náà. Ní ìgbà karùn-ún, ẹ ké obìnrin yẹn, wọ́n kọ́kọ́ lọ́ ọkọ gbà mọ́ lọ́wọ́, ọkọ kú pẹ̀lú bó ṣe jẹ́ wòlíì tó bẹ́ẹ̀ ni wọ́n wá fi gbèsè dípò fún un. Nígbò ìyá lọ́tún fẹ́ wá gba ọmọ méjèèjì lọ́wọ́ àwọn onígbèsè, ló bá ní láyé òun ò ní gbà. Àdúrà yẹn ò tètè yé lákọ̀ọ́kọ́ ni, ṣùgbọ́n padà yé lẹ́ẹ̀kejì, ó ti yé wọ̀ báyìí. Ẹ ké ní ìgbà karùn-ún. Ogun alọ́nilọ́wọ́ gba ilé bàbá mi, ohun tó lọ́gbà mọ́ mi lọ́wọ́ dá padà, àdúrà dà. Ní ìgbà kẹfà, jẹ́ kọ́rọ̀ ayé ara rẹ ká ọ lára. Haruba satayaba. Jákọ́bù ba ayé ẹ̀gbọ́n ẹ̀ jẹ́, ó gba ìsúre rẹ̀, ó tún gba ọjọ́ ìbí rẹ̀, ó lọ gbà mọ́ lọ́wọ́ ni. Ó wá bẹ̀rẹ̀ sí sunkún rádaràda. Bàbá mi, ẹ̀jẹ̀ ìsúre fẹ́mi náà ni ẹ̀ ó máa ṣọmọ ọ̀dọ̀ fún ni, torí o ti ṣe di àkọ́kọ́, ó ṣe díẹ̀díẹ̀, ẹ̀ẹ̀kejì ó ṣe díẹ̀díẹ̀. 2025 mi, ẹ ké bí àrá, kí lẹ dọ́gbà mọ́ mi lọ́wọ́ nígbà tí mò ń sùn? Kí lẹ dọ́gbà mọ́ mi lọ́wọ́ láti ilé ìyá mi wá? Ó yẹ dátọ̀dọ̀ mi padà, àdúrà dà. Ẹ̀yin ogun olè alọ́nilọ́wọ́gbà. Ó lọ ní ìgbà keje, o gbúdọ̀ jẹ́ ẹni ẹ̀mí, ẹni tó jẹ́ pé gbogbo ara ẹ̀ yóò máa sọ̀rọ̀, torí pé gbogbo nǹkan lọ́lọ́run máa fi ń bá àwọn ẹni ẹ̀mí sọ̀rọ̀. Mò ń lọ lánàá, mi ò tètè lọlé, mo wá pàdé ìkan náà àwọn ọmọ tó máa ń bá wa lùlù nígbà tá a wà ní típà. Mo bá kí very respect boy, pẹ̀lẹ́ sáà, kíní kan ló ń kúnlẹ̀ lórí àárẹ̀ ọkùnrin ni. Àmọ́ ní kí ló dé àárẹ̀ rí ẹ láà, ó lóun ṣe ẹ̀dẹ́ yìí. Ó ní mo ní kí ló wá ṣẹlẹ̀, kí ló ṣe tójú ẹ bó báyìí? Ó nígbà táwọn ń bọ̀ láti travel, mọ́tò kan wá gbá mọ́tò àwọn lẹ́yìn, amúníṣẹ́ ẹ wá lásìlẹ̀yìn. Ó ní kò tiẹ̀ pọ̀, ibi táwọn ti kẹ́rù bàtàbà, àwọn olè bá yọ sí wọn, wọ́n gba gbogbo nǹkan tó ní, wọ́n gba everything. Ó lóun tiẹ̀ ṣáàdúpẹ́ mi ẹ̀kẹ́ mi ìmọ̀pọ̀ lọ́run ń bá mi sọ̀rọ̀ lórí àdúrà tá a fẹ́ gbà. Ọ̀hún tí ìgbà tí mo bẹ̀rẹ̀ sí gbàdúrà lóru, òru òru ọ̀run mọ́ òru o, ó ti yé yín, ọ̀run mọ́ òru, òru àná tí ò sí ná. Olúwa, kí ló Olúwa ní ẹ gbàdúrà lóru, ogun alọ́nilọ́wọ́ gbà. Mo rí i, atúnfihàn mi, atúnfihàn mi, mo ní iṣẹ́ ńlá lè lólúwa ní ẹ múra sí. Ẹ ké ní ìgbà keje, ẹ̀yin ogun alọ́nilọ́wọ́ gbà, ibi tó fẹ́ mi sí, ẹlòmíì ẹrù ògo tó gbére rẹ̀ wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀, ẹrù pàǹtí lọ́ gbélé lọ́wọ́. Ogun alọ́nilọ́wọ́ gbà, bẹ́ẹ̀ ti pọ̀ tó, ẹ dá gbogbo ẹrù mi padà fún mi, àdúrà dà.
Kẹsàn-án wà fẹ́ ni ẹ lẹ̀. Ẹ ké ní ìgbà kẹjọ, àní ẹ dá padà. Ó kò ká ẹ lára rárá, ó mú un tó gbà lọ́wọ́ ẹ. Ẹ dá padà sẹ́. Ẹrù mi tẹ́ ẹ gbé kì í ṣe ti yín. Adé ògo mi kì í ṣe ti yín. Kọ́kọ́rọ́ mọ́tò mi kì í ṣe ti yín. Àti travel out mi tẹ́ ẹ ti gbà pamọ́ kì í ṣe ti yín. Ẹ ká gbogbo ẹrù àmúṣọlá mi tẹ́ lọ́ni lọ́wọ́ gbàgbà sákàtà wa pẹ̀lú náà tí àrà ẹ̀yọ̀ǹda ìpadà fún mi. Àdúrà dà. Ẹ ké ní ìgbà kẹsàn-án. Haruba sakatayaba. Ẹ lè gba ti Ádámù, ẹ lè gba tèmi. Ẹ lè gba ti Éfà, ẹ lè gba tèmi. No, sọ fẹ́ nìkan pé wọn ò lè gba tèmi. Ó kẹ́kú sọ fẹ́ nìyẹn pé o ò lè gba tèmi mọ́ tiẹ̀. Ẹ ké ní ìgbà kẹsàn-án pẹ̀lú ìkanra pé kí lẹ gbà lọ́wọ́ mi, kí lẹ lọ́ gbà mọ́ mi lọ́wọ́ tí mi ò fi rá láàánú, tí àwọn tó yẹ kó ṣàánú fún mi tó fi jìnnà sí mi. Wàá máa ké pẹ̀lú inú àti àrá. Ẹ sáré dá padà fún mi. Àdúrà dà. Ó yá sílẹ̀, wàá máa gbàdúrà bíi jáwé jura. Ó ti rí àwọn tó ń pè ní jáwé jura rí, wọ́n máa lọ fọ̀ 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 káàkiri. Wàá máa gbàdúrà níbi tó wà yẹn bíi jáwé jura. Ẹ ké wọ́n gba tábúrámù, wọ́n dá padà. Wọ́n gba ti Ísákì, wọ́n dá padà. Ẹ ké bí àrá. Kí lẹ gbà lọ́wọ́ mi, ẹ̀yin alọ́nilọ́wọ́ gbà? Àwọn tó ń pè lálọ́nilọ́gbà, àwọn olè ní o, olè ara, olè ẹ̀mí. Ẹ máa ké, wọ́n ti gba Olúwa lọ gba nǹkan kan lọ́wọ́ rẹ. Ohun tẹ́ ẹ gbà lọ́wọ́ mi tí ọkàn mi ò lọ sílẹ̀, wàá máa pariwo by thunder, by fire, by earthquake, by brimstone. Ó yẹ ẹ dá tọ̀nà mi padà. Ariwo àdúrà dáa. Ìgbà kọkànlá rèé, kó pàtẹ́wọ́ rẹ dáadáa. Mo fẹ́ gba ìjọba lọ́wọ́ àjẹ́ ilé. Èmi yóò gba ìjọba o lọ́wọ́ àjẹ́ ilé wa. Ó yá. Múra. Má dúró de nínú o. Mo fẹ́ gba ìjọba lọ́wọ́ àjẹ́ ilé. Èmi yóò gba ìjọba o lọ́wọ́ àjẹ́ ilé wa.
Ẹ̀yin ogun alọ́nilọ́wọ́ gbà, ẹ dá ohun tẹ́ ẹ gbà lọ́wọ́ mi padà. Ohun tẹ́ ẹ lọ́ mọ́ mi lọ́wọ́ tó já mọ́ yín lọ́wọ́, ó yẹ ẹ dá padà. Ẹ gbàdúrà yẹn dáadáa. Wọ́n ti gba nǹkan kan lọ́wọ́ ọmọ ẹ̀. Ìdí ẹ̀ tó tí ìròúnjẹ ọmọ fi jẹ dáadáa ni. Wọ́n gba nǹkan kan nú ọjà yìí. Ìdí tí èrè òfin wá bó ṣe, ta ló sọ pé kó lè ṣiṣẹ́? Ta ló pè ọ́ lọ́lẹ̀? Ohun tó gbà ní olóṣù ẹ̀dọ̀lẹ́ lójú wọn. Ẹ tẹ́ ọwọ́ méjèèjì gbogbo èyí. Ẹ pé báwo ló ṣe pọ̀ tó tàbí tó kéré sí tẹ́ ẹ gbà lọ́wọ́ mi? Wàá máa ké bí kìnìún ká aṣá lọ́gbẹ́. Dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Ó yẹ àdúrà dà. Ẹ ṣe àmì 12 tó ní agbára kọ́rí gbà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní, ẹ wá báyìí. Ẹ̀yin tẹ́ wà ní, ẹ wá báyìí. Múra dáadáa o. Ẹ ká má fi ṣe àwàdà rárá. Ìdè ẹ̀mí omi, mo lè má ráyè gbà lẹ́ẹ̀kan sí o. Ìdè ẹ̀mí omi, ó yá, já lára mi. Àdúrà náà. Ibi àwọn kan ti dàgbà yọ ní àdúrà ló dúró sí tó ṣe tiẹ̀tiẹ̀. Já lára mi. Ìdè ẹ̀mí omi. Ó ní ìdí tí mo fi ní oṣù tó ṣe yẹn o. Ẹ ké ohun tó dá mi dúró tàbí tó dá ire ńlá dúró lórí mi. Wàá pariwo, Olúwa dáná sun, àdúrà náà. Di ojú rẹ. Olúwa ní pé kí ẹ ṣọ́ra lọ́dún yìí, nínú oṣù yìí, fún ẹ̀mí ẹ̀tàn, jìbìtì, sísan nǹkan nù láì lérò, ẹ̀mí ikú tàbí ìpanirun lójijì, iṣẹ́ ẹ̀ṣẹ̀ àti iṣẹ́ ẹran ara. Olúwa ní kẹ́ ẹ ṣọ́ra fún lọ́dún yìí. Ẹ na ọwọ́ méjèèjì yìí sókè. Ẹ ké níbi Jésù bọ́sítọ̀pù Jésù dúró dè mí sí. Wàá pariwo, ẹ̀jẹ̀ Jésù, ó yá, lé wọgbó láti ibẹ̀ lọ. Àdúrà náà. Ẹ̀jẹ̀ Jésù, ẹ lé wọgbó lọ. Gbàdúrà yẹn.
Yàn sí láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Kẹ́dẹ̀ múra dáadáa. Mo gbọ́ orin ògo fòkọrẹ́ sọ̀rọ̀, ògo fòkọrẹ́. Mi ò mọ̀ dí o. Ògo forúkọ Olúwa. Bàbá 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 o. Ògo fòkọrẹ́. Yéè! Ògo fòkọrẹ́. Ògo forúkọ Olúwa. Ẹranko mẹ́ta, nọ́mbà mẹ́ta, òun ló fẹ́ lò lóṣù January. Ẹranko mẹ́ta, nọ́mbà mẹ́ta. Ẹ dúró dáadáa. Ẹ ké ẹranko asún nǹkan síwájú. Pẹ́pẹ́ tí ilé bá ń bọ̀, á tún sun. Tó bá ń bọ̀, á tún sun. Tó bá ń bọ̀, á tún sun. Kò ní jẹ́ ó tẹ̀yẹ̀ lọ́wọ́. Ẹ̀mí ìsún nǹkan síwájú, ẹ̀mí ìjàpá ni wàá máa pariwo. Gbogbo ẹranko tọ́ni kó máa súre síwájú kọ́wọ́ mi máa má lè tẹ́. Ẹ̀yin adọ́dọ́ òde ọ̀run, ẹrú èsì ẹ̀dá àdúrà. Múra o. Aha. Ẹranko kejì òun ni ẹyẹ òwìwí, ẹyẹ ikú. Èṣù ìrànwọ́ mú dáadáa lọ́dún tó kọjá, ó sì fi ń ṣàwọn nǹkan kan yẹn lọ́dún. Ẹ̀kẹ́ ẹyẹ ikú táa ní kó bá mi rìnrìn àjò lóṣù rèé. Ẹ̀yin adọ́dé òde ọ̀run, alẹ́ pàṣẹ àdúrà dà.
Ní orúkọ Jésù.
Ẹ pàdánù. Ẹ̀yin adọ́dé òde ọ̀run, ẹ pa. Ẹranko kẹta ní ejò, iṣẹ́ àjẹ́, owú àti olùdìnà. Bẹ́ẹ̀ni, ẹ̀kẹ́ gbogbo ejò láíláí ilé bàbá, ejò láíláí ilé ìyá, ejò àdúgbò, ejò ọ̀rẹ́ àtijọ́, ejò ọkọ ọ̀run, aya ọ̀run, ejò ọmọ àjèjì. Wàá máa exchange àdúrà yẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin ejò kéjò bẹ́ẹ̀ ti pọ̀ tó tá a rántí ayé mi, rántí ọ̀nà mi. Ẹ̀yin adọ́dé òde ọ̀run o, ẹ pa wọ́n láláì ṣẹ́kù nǹkan kan. Àdúrà dà. Ó yá, ìwọ náà fi sínú ìṣe, fi sínú ìṣe. Múra dáadáa o. Àmín. Ẹ ké òmìrán tó ní owó mi ò ní jù báyìí lọ. Nọ́mbà kìíní nìyẹn o, owó ojú kan pé ó lè ní jù báyìí lọ, má sọ̀rọ̀ ẹ̀yẹ. Òmìrán kan ní òmìrán tí ó ní mi ò ní ní ju iye tí mo ní lọ. Wàá pariwo ṣubú lulẹ̀ kú. Àdúrà dà.
Ní orúkọ
Báwo ni ó yẹ dànù? Báwo ni ó yẹ dànù? Òmìrán òkú. Ẹ̀ka òmìrán lówólọ́wọ́ má fi ṣe nǹkan rere tàbí máa ná sórí àìsàn. Ẹ múra dáadáa o. Ẹ̀yin òmìrán lówólọ́wọ́ o, ṣùgbọ́n ò kàn ní fi ṣe nǹkan rere. Nǹkan rere tó máa fi ṣe ní pé sickness upon sickness. Wàá pariwo ṣubú lulẹ̀ kú. Àdúrà dáa. Ẹ wo bó ṣe ń ṣe. Bàbá ìrìn ìjọba.
Òmìrán kẹta, nọ́mbà yẹn rèé o. Ẹ ké: òmìrán ọ̀tẹ̀ àti àpẹẹrẹ búburú, ṣubú lulẹ̀ kúsẹ̀. Òmìrán tó jẹ́ gbogbo ibi tó yẹ kó ti fẹ́ràn mi, wọ́n máa dìtẹ̀ mi. Ibi tó yẹ kó ti gba ọjà mi wọlé, wọ́n á dìtẹ̀ ọjà mi bẹ̀. Ibi tó yẹ kó ti sọ̀rọ̀ mi ní rere, ibi lọ́mọ máa sọ. Òmìrán kan ni o. Òmìrán ọ̀tẹ̀ àti òmìrán búburú níwájú mi lóṣù yìí, ṣubú lulẹ̀ kú. Àdúrà dà. Àṣẹ kó ṣubú lulẹ̀ kú. Ṣẹ́rí tẹ bá ti change àyè ní báyìí, ẹ kàn ṣí àmì méje tó lágbára ní. Ó yá, ẹ change àyè ń bẹ̀ ṣiṣẹ́ yìí, ẹ padà sí tẹ́tí. Bí o bá ti dọ́dọ̀ tiẹ̀ bá àmì tiẹ̀, má dá dúró de ẹnikẹ́ni o. Ó yá! Ó yá, dúró dáadáa, ó kù ìṣẹ́jú 2, dúró dáadáa, súnmọ́ pẹpẹ dáadáa. Ẹ̀kẹ́ kọ́kọ́rọ́ tó bá oṣù yìí wá sáyé tí gbogbo ire fi máa kàn mí láyé, wàá máa sọ pé mo gbà tàṣẹtàṣẹ, mo gbà pẹ̀lú májẹ̀mú. Àdúrà dà. Mo gbọ́ orin yìí, àwọn mẹ́jọ dẹ̀ lónìí. Ìrèmídé, ẹ sọ̀rọ̀.
Ire ayọ̀.
Ẹ̀yin mẹ́jọ ni o. Gbamọ́ra, gbamọ́ra, ó yá, ó yá, ó yá. Ire mi. Ó tiẹ̀ kó mọ́ra dáadáa. Aláwọ̀ mẹ́jọ ni mo sọ, àwọn tó kù lẹ́jọ́ máa ṣe díẹ̀ díẹ̀. Wàá serious nílẹ̀ ẹ̀kọ́ tó kù. Ó yá, ó yá, ó yá, ó yá. Bí wọ́n bá ti jẹ́jẹ́ tó mẹ́jẹ wá wá fi sórí pẹpẹ ń bí. Gbọ́, ohun tó dáa jù, tó tóbi jù, wọ́n ní kó o ṣe ní ìlọ́po mẹ́ta. Wọn ò ní ìlọ́po méje, ìlọ́po mẹ́ta. Lọ sáyé ẹ. Ohun tó tóbi jù, owó tó tóbi jù tá à ń ná Nàìjíríà, tó dáa, tó tóbi jù, ṣe ní ìlọ́po mẹ́ta. Tó bá ti mú tiẹ̀ wá, súnmọ́ wájú, má ìfilẹ̀ o. Ire mi dé. Ayérayé o. Ire ayọ̀. Ire mi káàbọ̀. Ire mi wọlé. Ódé, ódé, ódé. Ire mi dé. Wọ́n tó bá ti rí tiẹ̀ ṣe máa súnmọ́ wájú.
Olúwa sọ wípé òun ó ṣe ohun tóun ti lóun ó ṣe láàárín ẹ̀yin èèyàn mi sọ fún wọn. So bóyá mo pàṣẹ sínú ayé ẹni, bóyá o gbàdúrà ẹni, mo fàṣẹ lé fún ẹni, ó lóun máa ṣe. Mi ò ṣeré o. Ẹ kọrin ẹ lẹ́ẹ̀kan sí, ẹ fowó yẹn lẹ̀. Lẹ́yìn tó bá filẹ̀, wàá wá kọrin ọpẹ́ fúnra ẹ, màá ṣe wàá pàṣẹ sínú ayé ẹ. Ìgbọràn ni. Báwo lẹ ṣe tóbi tó? Máa fi sílẹ̀, máa fi sílẹ̀. Fúnra rẹ ló máa kọrin ara rẹ. Fúnra rẹ ló máa gbé fún ara rẹ. Onílù àmà onílù àmà ìṣẹ́jú kan ni o. Lẹ́yìn ẹ̀ máa dẹ̀ pàṣẹ sínú ayé ẹ̀. Bóyá máa kọrin fúnra rẹ. Lọ sí àyè àṣẹ méje. Lọ sí àyè àṣẹ méje. Wájà tí ń ṣe irú rẹ̀. Máàrí basakata ní kàpórí àbàyà. Lè dúrí kàsátà ní kàháyàbà. Yóò pé méje lọ́wọ́ rẹ kó lè ṣàmì méje. Àṣẹ Sunday àkọ́kọ́ ní eléyìí fún ayé rẹ. Mo dúró nínú ọ̀dọ́ àgùntàn àti níwájú ẹni àgbà ọjọ́. Mo pa á láṣẹ. Ọlọ́run wo ní àwọn tó kọ bí ara títí wọ́n sáré sí i lórúkọ Jésù, ire pàjáwìrì, ire àrìnàkò, ire àjálù ńlá tí ò ní mọ bí tó ọ̀bọ rẹ̀ sí, ire tí ò ṣe é faṣọ wò, ire tí ò ní wọlé newspaper nílé yín lórúkọ Jésù, ó jálù ẹ̀ láìrò tẹ́lẹ̀. Ṣó lè pàtẹ́wọ́ ńlá fún